Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tún mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti kéde ọjọ́ 7 nínú oṣù kẹrin gẹ́gẹ́ bí ọjọ́ ìyàsọ́tọ̀ fún àwọn ọlọ́pàá. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ ètò pínpín owó ìrànlọ́wọ́ èyí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gbé kalẹ̀ fún àwọn ènìyàn. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa ṣe àgbékalẹ̀ ètò kan tí yóò máa rí sí ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ìpèsè búrẹ́dì lórílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ ohun tí ó ṣokùnfà bí owó búrẹ́dì ṣe gbé owó lérí. Bàbá Oromoni, ọmọ tí wọ́n ṣekú pa ní ilé ẹ̀kọ́ Dowen ní ìpínlẹ̀ Èkó, ló ti tako ìdájọ́ èyí tí ilé ẹjọ́ gbé kalẹ̀. Arákùnrin kan ní ọwọ́ ti bà látàrí pé ó ṣekú pa ìyá rẹ̀ ẹni ọdún 70. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àjọ United Nations ni wọ́n ti fi ẹ̀sùn kan orílẹ̀-èdè Israel wípé wọ́n ń gbé igi dínà àǹfààní ìkọlù sí àwọn ọmọ ológun Hamas. Bákan náà, lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí ń ṣe alákòóso àgbà tí orílẹ̀-èdè Israel ló ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè rẹ̀ kò gbọ́dọ̀ bojú àánú wo àwọn ọmọ ológun Hamas. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF náà ti sọ di mímọ̀ wípé ìdíje ife ẹ̀yẹ Federation Cup òun ni yóò máa gbìnàyà ní ìlú Àbújá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ ìyẹn TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bu ọwọ́ lu ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹrin èyí tí ó máa wáyé lórílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ọ̀sẹ̀ tí wọ́n yà sọ́tọ̀ fún àwọn ọlọ́pàá káàkiri orílẹ̀-èdè yìí. Bákan náà ni wọ́n yan ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹrin ọdún yìí gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n yóò máa fi ṣe ayẹyẹ ìsàmìsí àyájọ́ àwọn ọlọ́pàá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe igbákejì rẹ̀ Kashim Shettima níbi tí ó ti kópa níbi ètò ayẹyẹ kan èyí tí iléeṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn àwọn ọlọ́pàá tí wọ́n gbé kalẹ̀ ní gbọ̀ngàn kan tí ó wà ní ìlú Àbújá tí ń ṣe olúùlú orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ya ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹrin sọ́tọ̀ fún ọ̀sẹ̀ àwọn ọlọ́pàá. Bákan náà ni wọ́n ya ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ tó kẹ́yìn nínú oṣù kẹrin gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n yóò fi máa sàmì sí ọjọ́ àwọn ọlọ́pàá láti bu ọlá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà fún àwọn iṣẹ́ takuntakun àwọn àti àwọn nǹkan tí wọ́n ti gbé ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ṣe rẹ́gí pẹ̀lú àwọn ohun tí wọ́n là kalẹ̀ fún àwọn ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú níbẹ̀ ló ti pè fún pé ó yẹ ó ṣe pàtàkì fún àwọn ọlọ́pàá lọ́kùnrin lóbìnrin láti máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn, bẹ́ẹ̀ kí wọ́n sì máa ró wọn lágbára nípa ti àwọn èròjà ogun tí wọ́n bá nílò láti máa ṣe ojúṣe wọn lórílẹ̀-èdè Nàìjíríà.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣe bẹ́ẹ̀, àwọn ti bẹ̀rẹ̀ ètò pínpín owó ìrànwọ́ èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Presidential Conditional Grant Scheme, èyí tí wọ́n fẹ́ fi máa ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn olókoòwò àti ọlọ́jà káràkátà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ àwọn iléeṣẹ́ lọ́lọ́kan-ò-jọ̀kan, ìbánidòwòpọ̀ àti ètò ọrọ̀ ajé ni wọ́n kéde ìgbésẹ̀ yìí pé àwọn yóò gbìnàyà pínpín owó tí iye rẹ̀ tó 200 bílíọ̀nù náírà láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn iléeṣẹ́ tí ń pèsè ohun èlò àti àwọn tí ń rí sí ọ̀rọ̀ káràkátà bí okòwò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ nípasẹ̀ bí wọ́n ṣe fi léde lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter lọ́jọ́ Ìṣẹ́gun òní láti ẹnu ẹni tí ń ṣe alákòóso tó ń rí sí ọ̀rọ̀ iléeṣẹ́ okòwò àti ìbánidòwòpọ̀, ìyẹn Doris Anite, ló sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọn yóò máa jẹ àǹfààní ètò ìyáwó owó náà bẹ̀rẹ̀ láti ọjọ́ Ẹtì Friday. Bákan náà ló sọ di mímọ̀ pé àwọn yóò tún bẹ̀rẹ̀ ètò mìíràn nípa ti owó náà bí àwọn yóò ṣe máa pín ní ọjọ́ Ẹtì Friday ọjọ́ 19 oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú àtẹ̀jáde náà, ó sọ di mímọ̀ sí iwájú pé òun rọ̀ àwọn ènìyàn tí wọn yóò máa jẹ àǹfààní ètò ìyáwó ti iléeṣẹ́ ààrẹ náà láti ṣe àmúlò nǹkan wọ̀nyí dáadáa láti bẹ̀rẹ̀ ohun tí ó yà lára ọ̀tọ̀ nípa ti ètò okòwò wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ààrẹ ni wọ́n ti ní lọ́kàn láti máa ṣe ìrónilágbára fún ẹ̀ka ti àwọn iléeṣẹ́ láti rí i pé wọ́n gbèrú sí i nípa ti ojúṣe wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, Taoreed Lagbaja, ló ti sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè yìí ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ètò kan tí yóò máa rí sí ìgbésí ayé ìrọ̀rùn àwọn ọlọ́pàá, àwọn ọmọ ológun káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti bu omi rin bí wọn yóò ṣe máa lo ìgbésí ayé tó dára. Ó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfilọ́lẹ̀ àkànṣe ètò kan èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún àkójọpọ̀ àwọn ọmọ ológun ní ìlú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun òní. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ètò ìrànlọ́wọ́ náà ni yóò máa dá lórí kíkọ́ ilé ìgbé fún àwọn ọmọ ológun láti mú nǹkan rọrùn fún wọn lásìkò tí nǹkan bá nira lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun ti kàn sí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ilé ìgbé lórílẹ̀‐èdè Nàìjíríà láti ya àwọn ibìkan sọ́tọ̀ bí ilẹ̀ fún àwọn ọmọ ológun tí wọn yóò máa jẹ àǹfààní ètò náà ní ìpínlẹ̀ kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ sí iwájú wípé bákan náà ni àwọn yóò máa ṣe àgbékalẹ̀ ètò kan tó jẹ́ adójútì òfò fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí i pé wọ́n rí ojúṣe wọn ṣe gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí wọ́n ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, àti pé gbogbo eléyìí ló wáyé láti ṣe ìdúpẹ́ fún gbogbo àwọn ọmọ ológun tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn tí ń pèsè búrẹ́dì lórílẹ̀‐èdè Nàìjíríà, PBAN, ni wọ́n ti sọ di mímọ̀ nípa mímẹ́nuba ohun tó ṣokùnfà bí búrẹ́dì ṣe gbé owó lérí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ PBAN ni wọ́n sọ eléyìí di mímọ̀ wípé ohun tó ṣokùnfà bí owó búrẹ́dì ṣe gbé owó lérí òun ni bí owó dọ́là náà ṣe gbé owó lérí sí ti owó Nàìjíríà, àti wípé gbogbo ohun tí àwọn fi ń pè èlò búrẹ́dì náà ló jẹ́ èyí tí àwọn kó wọlé láti ilẹ̀ òkèèrè. Ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Emmanuel Onura, ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó farahàn níbi ètò amóhùnmáwòrán kan èyí tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé bákan náà ìjà ogun tó ń lọ lọ́wọ́ láàrin orílẹ̀-èdè Ukraine àti Russia ló ti ṣe ìpalára fún ohun tí àwọn fi ń pèsè búrẹ́dì lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ wípé.
Búrẹ́dì ló jẹ́ ohun tó ṣe pàtàkì tí ó sì jẹ́ ohun tí wọ́n lè rí ní àrí ọwọ́ tó fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ fún àwọn ọmọdé. Ó sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo nǹkan táwọn fi ń ṣe èlò búrẹ́dì ló jẹ́ wípé ìdá 90% irú rẹ̀ ló ń wá láti ilẹ̀ òkèèrè. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé bí wọn kò bá gbàgbé, wọn yóò rí pé látìgbà tí ìjọba òde yìí ti yọ owó ìrànwọ́ epo kúrò àti bí owó náírà ṣe ń figagbága pẹ̀lú owó ilẹ̀ òkè òkun ló ti ṣe okùnfà bí gbogbo àwọn nǹkan bí oúnjẹ àti àwọn nǹkan mìíràn ṣe gbé owó lérí. Bàbá ọmọdékùnrin tó jí jẹ́ olóògbé, èyí tí wọ́n sọ di mímọ̀ wípé àwọn akẹgbẹ́ rẹ̀ ni wọ́n ṣekú pa ní ilé ẹ̀kọ́ Dowen College tó wà ní ìlú Lẹ́kì. Orúkọ ọmọ náà tí ó jẹ́ Sylvester Junior Oromoni. Bàbá rẹ̀ ni ó ti wá sọ di mímọ̀ pé òun ti tako bí ilé ẹjọ́ kòrónà ṣe gbé ẹjọ́ kalẹ̀ látàrí bí wọ́n ṣe di ẹ̀bi lé wọn lórí pé àwọn ni wọ́n fi ìwà àìbìkítà wọn ṣe ikú pa ọmọ náà. Ilé ẹjọ́ kòrónà tí ó fi ìdí kalẹ̀ sí ìlú Èkó ni wọ́n gbé ìgbẹ́jọ́ kalẹ̀ lórí ọ̀rọ̀ ikú ọ̀rọ̀ Oromoni, ẹni tí wọ́n sọ di mímọ̀ ṣáájú wípé àwọn akẹgbẹ́ rẹ̀ ni wọ́n lù ú ni wọ́n sì fún ní nǹkan mu èyí tí ó fi jáde kúrò láyé. Bí ẹ kò bá gbàgbé wípé ọjọ́ 30 oṣù kọkànlá ọdún 2021 ní Sylvester Oromoni jáde kúrò láyé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Látìgbà náà ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí tí wọ́n jẹ́ akẹgbẹ́ rẹ̀ bíi márùn-ún, èyí tí wọ́n mójú wọn ba ilé ẹjọ́ ní àgbékalẹ̀ ọ̀rọ̀ adájọ́ Mikali Kadri. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti sọ di mímọ̀ wípé látàrí iṣẹ́ ìwádìí yìí tí wọ́n ṣe káàkiri, wọn kò rí ibì kan láti sọ wípé àwọn afurasí ọmọdé akẹgbẹ́ rẹ̀ ni wọ́n ṣe okùnfà bí ọmọdékùnrin náà ṣe jáde kúrò láyé, àti pé kò sí nǹkan tó dàbí ẹ̀rí máa jẹ́mi nìṣó nílẹ̀ wípé wọ́n fún ọmọ náà ní májèlé jẹ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú. Nínú ọ̀rọ̀ adájọ́ náà ló ti wá sọ di mímọ̀ wípé ikú ọmọ náà ló wáyé láti ọ̀dọ̀ àwọn òbí rẹ̀ látàrí bí wọ́n ṣe kọ̀ láti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe lójúṣe lórí ọmọ náà, àti pé ìwà àìbìkítà àwọn lórí ọmọ náà ló mú kí ọmọ náà jáde kúrò láyé lókè erùpẹ̀ láìpẹ́ ọjọ́. Arákùnrin kan ẹni ọdún 40 ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Akwa Ibom ti rí ọwọ́ tó ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Inyangake James Peter látàrí bó ṣe ṣekú pa ìyá rẹ̀ ẹni ọdún 70, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mma Ofiong James Peter, ní agbègbè ìjọba ìbílẹ̀ tí wọ́n pè ní Etim Ekpo ní ìpínlẹ̀ Akwa Ibom. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ọ́ di mímọ̀ nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Odiko Macdon, lọ́jọ́ Ajé àná ló ti sọ di mímọ̀ pé ọwọ́ bá afurasí náà lọ́jọ́ 4 oṣù karùn-ún ọdún tí a wà yìí ní nǹkan bíi aago 9 àárọ̀, níbi tí ọwọ́ ti bá a ní pé ohun kan ló ń tì òun wípé kí òun lọ ṣekú pa ìyá òun. Ẹni tí wọ́n ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ló ti gba ẹnu iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Akwa Ibom sọ̀rọ̀ wípé ọwọ́ ti bá James Peter ẹni 40 ọdún lẹ́yìn tó ṣekú pa ìyá rẹ̀ ní ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2024 ní agbègbè kan tí wọ́n pè ní Ipẹ́ ní ìjọba ìbílẹ̀ Etim Ekpo, ìpínlẹ̀ Akwa Ibom. Wọ́n ní àfúrásì náà ló sì jẹ́wọ́ wípé ohun kan ló ti òun sí láti lọ pa ìyá rẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹnìkan tó ti jẹ́ ọ̀kan gbòógì òṣìṣẹ́ àti olóyè àgbà àná fún àjọ United Nations, Navi Pillay, ló ti sọ ọ́ di mímọ̀ níbi tí ó ti jẹ́ alága fún ìgbìmọ̀ iṣẹ́ ìwádìí kan lọ́jọ́ Ìṣẹ́gun òní wípé orílẹ̀-èdè Israel ni wọ́n ti ń gbé igi dínà United Nations láti ṣe iṣẹ́ ìwádìí àbí sọ̀rọ̀ fún àwọn ènìyàn tí wọ́n fi ara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn ọmọ Hamas tó wáyé Ní ọjọ́ 7 oṣù kẹwàá ọdún tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ní oṣù karùn-ún ọdún 2021 ni àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí náà láti mọ ohun tí ó ṣe kúlẹ̀kúlẹ̀ ohun tí ó mú ìkọlù náà wáyé. Wọ́n ní àwọn bẹ̀rẹ̀ ní ìbámu ìlànà òfin ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn tó wà ní orílẹ̀-èdè Israel àti Palestine nípa ti àwọn ibi tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí. Ó sọ di mímọ̀ sí ìwọ́jú ní pé òun rọ àwọn ọmọ orílẹ̀-èdè Israel láti fi àǹfààní sílẹ̀ fún àwọn láti lè bá àwọn ará bí yìí sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n fi àákékọ́rí wọn kò fún àwọn láàyè láti bá àwọn ará bí yìí sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé ajúmọ́ ṣíṣe ìkọlù sí àwọn ọmọ ológun Israel, àwọn ọmọ ológun Hamas, látàrí ìṣẹ̀lẹ̀ ìjà ogun èyí tó ti bẹ́ sílẹ̀ láàárín àwọn méjèèjì. Ní ẹ̀gbẹ́ kan ní ẹnìkan tí ń ṣe alákòóso àgbà ti orílẹ̀-èdè Israel, Netanyahu, ló ti sọ di mímọ̀ fún àwọn ọmọ ológun tuntun tí wọ́n ṣe gbà wọlé sí ẹnu iṣẹ́ lórílẹ̀-èdè Israel nígbà tó rọ̀ wọ́n ní pé wọ́n gbọ́dọ̀ gbáradì láti máa kojú ìjà sí àwọn ikọ̀ ọmọ ológun Hamas kí wọ́n sì má bu ojú àánú wò wọ́n. Ó sọ eléyìí nínú àtẹ̀jáde èyí tó fi léde láti bí iléeṣẹ́ rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun òní. Níbẹ̀ ló ti rọ̀ wọ́n wípé kí wọ́n ṣe ojúṣe wọn nípa ṣíṣe ìkọlù sí àwọn ọmọ ológun Hamas. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ìròyìn ló ti sọ di mímọ̀ ní pé ẹ̀kọ́ ló ti ṣojú mímu wípé ìdíje ife tí wọ́n pè ní Federation Cup ti ọdún 2022 ní ayẹyẹ ìyíkoto rẹ̀ ni yóò máa wáyé ní ìlú Àbújá lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ní pé ayẹyẹ ìyíkoto náà ni yóò máa wáyé ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe adarí fún ìdíje náà, Ruth David, ṣe sọ di mímọ̀ ní pé aago 2 ọ̀sán ní ayẹyẹ ìyíkoto náà yóò gbìnàyà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé bí ẹ kò bá gbàgbé wípé ọ̀sẹ̀ tí ó kọjá ni wọ́n mú àṣírí bá ti ìdíje Federation Cup ní ẹ̀ka ti ìpínlẹ̀ sí ìpínlẹ̀, èyí tí àṣekágbá rẹ̀ tó wáyé ní òpin ọ̀sẹ̀ tó kọjá, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0. Ní báyìí wọ́n ti wá gbàgbọ́ wípé abala tó kàn òun ni láti rí pé wọ́n ṣe ojúṣe wọn nípa ṣíṣe ayẹyẹ ìyíkoto fún ìpele tó kàn ti ìdíje Federation Cup èyí tí àwọn èèyàn ti ń fi ojú sọ́nà fún. Bí ẹ kò bá gbàgbé wípé Bendel Insurance ni wọ́n gba ife ẹ̀yẹ Federation Cup náà gbẹ̀yìn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Báyìí ni a ó rí mọ́ fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti kéde ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹrin gẹ́gẹ́ bí ọ̀sẹ̀ tí wọ́n yàtọ̀ sọ́tọ̀ fún àwọn ọlọ́pàá. Bákan náà ni wọ́n kéde ọjọ́ keje, ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹrin, gẹ́gẹ́ bí ọjọ́ ìyàsọ́tọ̀ tí í ṣe ìsàmìsí fún àwọn ọlọ́pàá. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti gbìnàyà ṣíṣe àpínká owó ìrànlọ́wọ́ àwọn ayédẹrùn èyí tí iléeṣẹ́ ààrẹ gbé kalẹ̀. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣe àgbékalẹ̀ ètò èyí tí yóò máa rí sí ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ ológun káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ tí ń rí sí ìpèsè búrẹ́dì lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ ohun tó ṣe okùnfà bí owó búrẹ́dì ṣe gbé owó lérí. Bàbá Ọ̀rọ̀mọ́nì, ọmọ tí wọ́n ṣekú pa ní ilé ẹ̀kọ́ Dowen College tó wà ní ìlú Lẹ́kì, ló ti tako àgbékalẹ̀ ìdájọ́ tí ilé ẹjọ́ kòrónà gbé kalẹ̀ lónìí. Arákùnrin kan ló ti ṣekú pa ìyá rẹ̀ ẹni ọdún 70 ní ìpínlẹ̀ Anambra tí ọwọ́ sì ti bà á. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Israel ni wọ́n ti fi ẹ̀sùn kàn wípé wọ́n ń gbé igi dínà láti kàn sí àwọn tó fi ara kó níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní orílẹ̀-èdè Israel àti Palestine.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé ọ̀sẹ̀ yìí, láàrin ọ̀sẹ̀ yìí ni ayẹyẹ ìyíkoto yóò máa wáyé fún ìpele tó kàn ti ìdíje Federation Cup. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ìtúwàwọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.